Gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, àwọn kan fẹ́ẹ́ pa mí o, Eniola Badmus pariwo síta. Gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá ní Eniola Badmus, tí gbogbo èèyàn tún mọ̀ sí Wúlé Bàǹtù, ti ké gbàjarè sí gbogbo ọmọ Nàìjíríà láti gba òun lọ́wọ́ ọkùnrin kan tó ti ń dúnkookò ikú mọ́ òun láti bíi ọjọ́ 3 kan sẹ́yìn báyìí. Ojú òpó Twitter rẹ̀ ló fi fídíò náà sí, tó ti ń ṣàlàyé bí ọkùnrin kan ṣe ń fi nọ́ńbà kan tẹ àtẹ̀jíṣẹ́ ikú sóun látìgbà tóun ti gbé ọmọbìnrin kan tó bà á lórúkọ jẹ́ lọ sílé-ẹjọ́, tíyẹn sì gbabẹ̀ rẹ́wọ̀n ọdún 3 he. Ibẹ̀ ni òṣèrébìnrin yìí ti ń bẹ gbogbo ọmọ Nàìjíríà láti bá a pe nọ́ńbà náà kí wọ́n sì fààyè ní ọkùnrin náà lára. Ó ní, "Ẹ jọ̀wọ́, ẹ̀yin èèyàn, ẹ bá mi pe ọkùnrin yìí kí ẹ sì fààyè ní í lára nítorí pé ó ti ń dúnkookò ikú mọ́ mi báyìí." Nínú fọ́nrán náà ló ti ń fẹ̀dùn ọkàn rẹ̀ hàn lórí bí àwọn èèyàn ṣe máa ń bú u. "Mi ò mọ ìdí táwọn èèyàn fi máa ń fẹ́ láti bàyàn lórúkọ jẹ́. Kódà lásìkò ìdìbò tó kọjá, àwọn kan tún fi ẹ̀yà ara mi bú mi nítorí ẹgbẹ́ òṣèlú tí mo ṣàtìlẹ́yìn fún. Kò yẹ kó rí bẹ́ẹ̀, èèyàn ẹlẹ́ran ara làwa gbajúmọ̀ náà. Bó tilẹ̀ jẹ́ pé mi ò kí ń kọbi ara sí bí àwọn èèyàn ṣe máa ń tàbùkù mi, ṣùgbọ́n tí ìbanilórúkọjẹ́ yìí mi ò fara mọ́. Èyí yóò sì jẹ́ àríkọ́gbọ́n fún àwọn tó bá fẹ́ ṣe nǹkan tó bá jọ bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú." Tẹ́ ò bá gbàgbé, ọmọbìnrin kan, Okoye Blessing Nwankego, táwọn kan tún mọ̀ sí Ego, tó máa ń ṣe fídíò lójú òpó TikTok, ló kó ara rẹ̀ sínú ìyọnu látìgbà tó ti pe Ẹniọlá ní pimp, èyí tó túmọ̀ sí ẹni tó máa ń fi àwọn ọmọbìnrin ṣòwò nàbì tí ó máa gbé wọn fún ọkùnrin tí yóò sì máa gba ìpín tirẹ̀ nínú owó tí wọ́n bá pa nínú iṣẹ́ aṣẹ́wó náà. Òṣèrébìnrin yìí fọ̀rọ̀ náà tó àwọn agbófinró létí, tí wọ́n sì wọ́ ọmọbìnrin náà lọ sílé ẹjọ́ gíga ìpínlẹ̀ Èkó lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kejì oṣù kẹjọ ọdún yìí, níbi tádájọ́ ti rán an sẹ́wọ̀n ọdún 3 tàbí kó sanwó ìtanràn ẹgbẹ̀rún lọ́nà 150 náírà, 150,000 naira, fún àpapọ̀ gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn án. Látìgbà náà sì ni ọ̀pọ̀ èèyàn ti ń fi èrò wọn hàn lórí ohun tí Ẹniọlá ṣe yìí lórí ayélujára. Bí a ti rí àwọn tó ń sọ pé ohun tó ṣe dára, bẹ́ẹ̀ náà làwọn kan sọ pé ọwọ́ agbára ló ń lò fún ọmọbìnrin ọ̀hún. Lára àwọn tó kọ̀rọ̀ ojú sí nǹkan tó ṣe náà ni ọmọkùnrin tó ń tẹ àtẹ̀jíṣẹ́ ikú sí yìí. Jamiu Àbáyọ̀mí ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online TV.